Fúnkẹ́ Akíndélé ń sunkún. Kí ló fa ẹkún tí ń sun? Fúnkẹ́ Akíndélé, ibi tó ti kókù nìyẹn. Òun empower àwọn èèyàn ní kọ̀rọ̀. Kí ló dé tó empower àwọn èèyàn gbàgbà káwọn èèyàn orí ọ? Irú dèdèrè tó lọ kọ comment sọnù yẹn kò ní lè kọ́. Kéèyàn lọ kọ sábẹ́ comment pé ẹnì kejì òun yóò gbọmọ sí. Ẹ dákun, kí ló rò débẹ̀? Fúnkẹ́ Akíndélé wá ń sunkún, onídìí àti sunkún. Èyí tí mo kàn fẹ́ kó yé Fúnkẹ́ Akíndélé ni pé ó ń sóore kọ̀kọ̀, tọ́lọ́ ń bá rí ọ, jẹ́ èèyàn náà máa rí ẹ. Fúnkẹ́ Akíndélé ń sunkún. Kí ló fa ẹkún tí ń sun? Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ látara ẹkún tí arábìnrin yẹn ń sun. Fúnkẹ́ Akíndélé gangan fúnra rẹ̀, mo fẹ́ kó nǹkan kẹ́kọ̀ọ́ látara ẹkún tí ń sun yẹn. Bọ́ọ̀mọ nìyẹn ṣe rí nìyẹn o. Bí ènìyàn ṣe rí nìyẹn o. Jẹ́ kí n sọ nkẹ́kẹ́ fún ẹ. Ọmọ aráyé ò ṣetán láti kírètì ìdùnnú fún ẹ. Ìwọ ni wàá kírètì ìdùnnú fúnra rẹ. Ọmọ aráyé bíi ká máa ṣe tí ó máa pa ọ́ lẹ́kún lójoojúmọ́ bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ wọn o. Ìwọ ni kò kírètì ìdùnnú fúnra rẹ. Àwọn oníkọ́mẹ́ǹtì sọnù pọ̀, àwa gan àìmọye kọ́mẹ́ǹtì téèyàn ó rìn gbà mí tiwa tí á dàbí kọ́ lọ pokùnso. Àti búlọ́ọ̀kù àwọn èèyàn lóríṣiríṣi lórí kọ́mẹ́ǹtì òfò. Ṣùgbọ́n èèyàn ò ní ronú aburú lórí ọmọ nìkejì kaburú ọmọ ṣẹlẹ̀ sẹ́ni tí bá ti ń ronú aburú lórí èèyàn o. Gbogbo òwò tó bá ti máa ronú aburú lórí èèyàn, gbà pé wọn náà padà kan àgbákò. Aburú tó o sì ń rò lórí ọmọ nìkejì yẹn yọ padà ṣẹlẹ̀ sí ẹ. Ẹ ronú aburú lórí ọmọ yẹn títí títí tí ẹ dẹ̀ tún lọ kọ́ sábẹ́ kọ́mẹ́ǹtì. Ẹ dákun, irú ìrònú wo ló lè mú kéèyàn ó rò kó o ronú títí kó o sì rò débi kó o lọ sọ fún abiyamọ ẹni tó bímọ tó lọ́mọ tí wọn náà dẹ̀ fẹ́ jèrè ọmọ rẹ, tó dẹ̀ lọ ń kọ́ sábẹ́ kọ́mẹ́ǹtì pé ẹni yẹn ó gbé ọmọ sí. Sọ ọmọ pé wọn gan ti sọ fúnra rẹ pé automatically ò ní jèrè ọmọ rẹ. Fúnkẹ́ Akíndélé, cry no more, cry no more. Ò ní ìdí àti sunkún, ò ní ìdí àti sunkún. Ẹni tó kọrú kọ́mẹ́ǹtì yẹn automatically ó ti jẹ́ kó yé ayé pé òun ò ní jèrè ọmọ. Máa ń já àbìlẹ̀ asánà tí ni fàlàó wáṣírù àmùsàlíyà ọmọ ń jẹ́ àbísẹ́ yìí àti fàlàyé ìsáyé lámísìlá. Ẹni ọba nà kankan sí ọmọ ní kejì, gbogbo ìyókù tó kù mẹ́sàn-án tó kù kọ́ ọdún ẹni ń lọ. Fúnkẹ́ Akíndélé wá ń sunkún, onídìí àti sunkún. Èyí tí mo kàn fẹ́ kó yé Fúnkẹ́ Akíndélé ni pé ó ń sóore kọ̀kọ̀, tọ́lọ́ ń bá rí ọ, jẹ́ èèyàn náà máa rí ẹ. Gbogbo owó tó ń sóore kọ̀kọ̀, ayé ọ̀padà bu ẹ̀. Kódà àwọn tó ń sóore fún gan náà máa lọ rojú ẹ pé àkókò máa láríjà rẹ̀ kò wúlò rí, kò wúlò rí. Ìní máa ń fà á tá a bá rẹ̀ ti ń sóore ìsọnù àì complain. Ọmọ aráyé ní ìdí kẹ́ ẹ sóore ìsọnù fún wọn, oore tẹ́ẹ̀rù sọ wọ́n lẹ́nu tí gbogbo ayé ọmọ pẹ́ fún wọn. Torí tó bá fẹ́ máa rojọ́ rẹ kiri, ayé ò lè sọ pé ṣe bá a rí tó fún ọ ní nǹkan jò ní. Ẹni tó o bá ń ṣe nǹkan fún lábẹ́nú, ẹ padà àwọn gan náà kọ̀ọ̀kan máa rojọ́ ẹ kiri pé kí ni akàntẹ́lẹ̀ náà ni kò kúkú ṣe nǹkan kan, kò wúlò. Gbogbo àwọn tí wọ́n jìnnà sí ẹ, tó bá ti wá ń gbọ́rọ̀ yẹn lẹ́nu àwọn tó súnmọ́ ẹ pé ò wúlò, ó sì ń ṣe nǹkan fún ọ lábẹ́nú kọ̀ hàn. Àwọn tó wá ń sọ tó àwọn tí táwọn yẹn ń sọ fún, à ń wò náà pé lágbẹ́jọ́ tẹ̀ ń tẹ̀lé láti ẹjọ́ yìí, ó yẹ káyé yín ó ti change, so kò wúlò. Báwọn yóò ṣe máa ba ayé èèyàn jẹ́ kiri nìyẹn. Ló fi já sí pé táwọn èèyàn bá fún wa ní nǹkan lórí social media, a máa ń ṣetán láti fi hàn àwọn tá a bá fún ká fi hàn ayé. Torí tẹ́ ẹ bá pé 10.
Lórí social media, tẹ́ ẹ̀ bá jẹ́ káwọn ayé ọmọ pẹ́ pé nǹkan kan, àwọn tẹ́ ẹ fún òní sọ nǹkan kan pẹ́ ẹ fáwọn ní nǹkan. Abáramóore jẹ́ lọ́pọ̀ jù ní ọmọnìyàn. Fúnkẹ́ Akíndélé jáde nísìnyí, ó lóun máa ń sóore, ṣùgbọ́n ohun ọ̀la ìkíkò náà máa ṣàṣehàn. Tó o bá fẹ́ sóore, tó o bá ṣe ti kọ̀rọ̀, tún ṣe ti gbangba. Tọ́lọ́ ń bá rí ẹ, jẹ́ kéèyàn ó rí ọ. Ẹ lọ wo Sọ́ọ̀tù Bákọ́rà náà ní verse 271. Sọ́ọ̀tù Bákọ́rà verse 271. Ta ló sọ fún ẹ pé oore tí èèyàn bá ṣe láṣẹ Ọlọ́run ní gbà? Irọ́ burúkú. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Sọ́ọ̀tù Bákọ́rà verse 271, Ọlọ́run sọ ń bẹ̀ pé ntùbùdù sọ́dà kọ́ọ̀tì fani ìmọ̀ ìyà, sàárà tẹ ẹ bá ṣe, tẹ ẹ ṣe láṣẹ hàn, Ọlọ́run ló dáa, ọ̀dà àgbà. Sàárà tó ṣe tó jẹ́ kí gbogbo èèyàn máa gbọ́ sóore fún, torí pé lágbájá tó fẹ́ sóore fún, Ọlọ́run gán mà pé abáramóore jẹ ni. Ṣé láṣẹ hàn, jẹ́ ká yọ̀ mà pé fún ní nǹkan, torí tó o bá ṣe láṣẹ hàn, òun náà ní ọ̀padà máa sọ fún àwọn èèyàn pé ó wúlò. Ọlọ́run wá ní fa intukhfuha watutuha lifuqara fahuwa khairun lakum. Eléyìí tẹ́ ẹ bá wá ṣe o, tẹ́ ẹ fi pamọ́, tẹ́ ẹ jẹ́ káwọn èèyàn ọmọ, tẹ́ ẹ fún àwọn tálíkà, òun tún wá dáa ju eléyìí tẹ́ ẹ ṣe láṣẹ hàn lọ. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé eléyìí tó ṣe láṣẹ hàn yẹn, òun ò ní gbà á. Kò sọ pé òun ò ní gbà. Wàyúkà fírù ankum min sayyiatikum wallahu bima ta'maluna khabirun. Gbogbo sàrà téèyàn ṣe, kílẹ̀ yàwó kí la fi ń ṣe? Ṣé bá a fẹ́ kọ́ lọ́wọ́ ọba kó fi ká burúkú fún wa ni, kó sì fi fa, kó fi ṣoore fún wa? Gbogbo tó ń kálukú ń ṣe ní gbangba àti ní kọ̀rọ̀, Ọlọ́run ọba mọ̀. Tó o bá ń ṣe nǹkan ní kọ̀rọ̀, tó máa ṣe ní gbangba. Fúnkẹ́ Akíndélé, ibi tó o ti kókù nìyẹn. Òun empower àwọn èèyàn ní kọ̀rọ̀. Kí ló dé tó empower àwọn èèyàn gbangba káwọn èèyàn orí ọ? Irú dèdèrè tó lọ kọ comment sọnù yẹn kò ní lè kọ́. Tó bá tiẹ̀ kọ́, àwọn èèyàn ó lè gbé ṣépè dáadáa. Bó jẹ́ pé ntọ́kọ yẹn òun ló ní nǹkan rẹ o. Ìwọ ò ní láti sọkún, Ọlọ́run ní pa ọ́ lẹ́kún, kò sọ̀rọ̀ ẹkún náà ayé ẹ. Just be focused, be determined, stay focused, face where you are going. Kò sí àlè má irú wọn, irú wọn ò lè má sí. Olórí ibú ń bẹnu ayé, olórí ire ń bẹnu ayé. Nínú àwọn tí wọ́n ń wòyàn, olórí ibú ń bẹnu wọn, olórí ire ń bẹnu wọn. Nínú àwọn tí wọ́n fẹ́ ìlọsíwájú èèyàn, olórí ire ń bẹnu wọn, olórí ibú ń bẹnu wọn. Àbí? So torí ìdí eléyìí, Fúnkẹ́ Akíndélé, lọ kọ́ ẹ̀kọ́ yẹn nínú àwọn tí wà á máa ṣe. Méjì ó jẹ́ pé oore kọ̀rọ̀ nìkan lọ́ọ́ máa ṣe, máa ṣe ti gbangba, máa jẹ́ káwọn èèyàn máa rí oore tó ń ṣe, ká má bàa sọ ẹ́ lẹ́nu. Àwọn tó ń sọ oore fún ganan máa sọ ẹ́ lẹ́nu, torí wọ́n máa sọ fáwọn èèyàn pé ò ṣe nǹkan kan fáwọn, torí pé ọ̀jẹ̀ ká yóò rí pé ò ṣe nǹkan kan fún wọn. Ọlọ́run ní pa ọ́ lẹ́kún o. Ẹni tó sì kọ̀kọ́ kúkọ náà, ẹni tí ó ṣẹlẹ̀ sínú ayé ẹ̀ ló ti kọ yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn ẹni ebú, èyí máa block àwọn olórí ibú báyẹn lórí péjì mi ni wọ́n pọ̀, tó jẹ́ pé ńgbọ́ jẹ́ pé ìṣe nǹkan rénú ọ̀ràn wọn, kéèyàn lọ́kọ́ sábẹ́ comment pé ẹnì kejì wọn yóò gbọ́mọ sí. Ẹ dákun, kí ló rò débẹ̀? Má sì pọ̀ bẹ́ẹ̀. Wèrè kan náà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọlọ́kọ̀ọ́kọ́ kó sábẹ́ comment mi. Èmi máa ń gbé wọn ṣépè ní èpè tí ò ní wọn lórí wọn láéláé. Tí n bá dẹ̀ ti gbé wọn ṣépè tán, máa block wọn ni. Ọlọ́run bá ó ṣe dáadáa fún wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.